Fẹ́ kí la rí gbọ́, ẹ káàbọ̀ sí orí ètò Bó Ṣe Ń Lọ. Orúkọ tèmi ni Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó sweet, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Ṣé dáadáa ni mo bá yín lénìí? Báwo làdúgbò yín? Báwo ni iṣẹ́ yín? Ṣé gbogbo ẹ̀ ń lọ? Ẹbí ńkọ́? Ará ńkọ́? Ṣé gbogbo ẹ̀ ń lọ létòlétò bó ṣe yẹ kó lọ? Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ tá a ṣe máa ń ṣe lórí ètò Bó Ṣe Ń Lọ, a máa ń sọ̀rọ̀ nípa oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ láyìíká wa. Báwo ló ṣe lọ ládùúgbò yín lọ́hùn-ún? Báwo ló ṣe ṣẹlẹ̀ ládùúgbò wa ń bí? Ṣé rọ́ ni, ṣé òótọ́ ni? Gbogbo ẹ̀ la máa ń gbé sí yín létí, ta máa ń gbé yín débẹ̀, ta máa ń gbé yín travailler. Gbàgbó pọ̀ lẹ́ni o, ẹ̀yin tèmi. Gbàgbó lóríṣiríṣi ó pọ̀ lẹ́ni. Ṣùgbọ́n kí n tó bẹ̀rẹ̀ ètò, mò ń bọ̀ ná.
You guys are just lame. Like, oh my God, you're too gullible. Like I said, this night I have, don't worry, I'm good. This is just for tonight though, for tonight only, right? So my friend just showed me a video that they posted when I was saying, like, you guys are lame. Obviously, that video was actually on my Insta story. It wasn't hidden. I put it on my story. You know how you see a celebrity, Coco, and you video the celebrity, yeah, sneak peek, sneak video that year. So that some years ago, I was leaving a cool hotel with my friends. We were going out, and then I saw some cars parked. People were like, "Oh, that's Dino, that's Dino." So from a distance, I just stood and recorded. Wow, Dino, you guys know how I call everybody sweet names. I put baby in every name. I even on my even Gistlover self, I call her DRS this night. I call her my G. I am very, very, very into sweet names, and you guys know, you see it in my posts.
Gbàgbós, hey, kékékéjì kékéjì kékéjì kékéjì, gbàgbàgbàgbògbòs. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín tẹ́lẹ̀ pé lórí ètò Bó Ṣe Ń Lọ lónìí, gbàgbós ló ń wọlé lóríṣìí. Mi tiẹ̀ mọ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀. Ah, ẹ̀mí mímọ́, ibo ni kí n ti bẹ̀rẹ̀ o? Torí mi mọ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àwọn gbàgbós lẹ́nu, ṣùgbọ́n a máa mú níbì kan náà ni, àwọn níbi pẹlẹbẹ báyìí láti mú ọ̀lẹ̀ jẹ. Ẹ̀yin tèmi, mo tiẹ̀ fẹ́ béèrè ká tiẹ̀ tó béèrè, mo tiẹ̀ fẹ́ béèrè, ah, ẹ̀yin influencers wà yìí, hey, influencers, àwọn influencers is oh sorry, àwọn influencers rere, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ náà? Kí ló ń ṣẹlẹ̀? Ẹ bẹ ṣe ń ra Benz, lẹ́ ń ra gbogbo ẹ̀, Bugatti, Ferrari, ah ah, ẹ fọ̀nà hàn wá, ẹ jẹ́ ká mọ bó ṣe ń lọ. Ẹ ẹ̀yin tèmi, ọ̀rọ̀ kan ló ṣẹlẹ̀ láìpẹ́ yìí tó jẹ́ pé ó mú àwọn influencers wa kan tá a nífẹ̀ẹ́ sí, ó mú ọ̀rọ̀ wọn wá. Àwọn influencers kan tí a mọ̀ sí Ashmushi àti Nonz Miraj ní àwòrán wọn jáde báyìí tí àwọn èèyàn sọ̀rọ̀ oríṣiríṣi ní ipa wọn. Wọ́n tún wá mú ọ̀rọ̀, wọ́n tún wá connect ẹ̀, wọ́n tún wá link ẹ̀ mọ́ senator wa Dino Melaye. Ẹ jẹ́ kí n gbé ọ̀rọ̀ náà láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ọmọkùnrin ní Wazobia FM yìí tó jẹ́ atọ́kùn ètò ni ó sọ̀rọ̀ kan níbi ètò kan tí wọ́n máa ń ṣe, ni wọ́n sọ̀rọ̀ wípé báwọn ṣe wà yìí o, wọ́n sọ̀rọ̀ nípa ìrírí ayé, oríṣiríṣi nǹkan ni o, ni wọ́n wá sọ pé báwọn ṣe wà yìí o, nínú oríṣiríṣi nǹkan táwọn ti rí pẹ̀lú àwọn èèyàn kọ́ máa sọ pé iṣẹ́ takuntakun làwọn ń ṣe táwọn fi rówó, táwọn fi débi táwọn wà yìí, tí àwọn àti àwọn ẹni tó ń sọ̀rọ̀ yìí náà dẹ̀ mọ̀ wípé irọ́ pátápátá gbáà ni. Iṣẹ́ díẹ̀, ọ̀nà àìmọ̀kọ́rọ́ yìí díẹ̀ díẹ̀ ni wọ́n fi ń ṣe tí wọ́n fi ń rí àwọn owó bàǹtàbàǹtà yìí. Ọmọkùnrin yìí sọ̀rọ̀, ó ní kódà gan nínú gbogbo ẹ̀, òun ti já sí àárín kan, agbede kan tó jẹ́ pé òun já síbì kan tóun rí àwọn influencers kan, méjì ni wọ́n tí wọ́n jẹ́ obìnrin, tóun dẹ̀ rí wọn pẹ̀lú èèyàn kan tó jẹ́ gbajúgbajà nílẹ̀ Nàìjíríà wá ń bí báyìí, ṣùgbọ́n òun ò ní dárúkọ o, òun forúkọ bò wọ́n láṣìírí wípé òun ti jálù wọn láàárín kan rí tó jẹ́ pé wọ́n ń ṣe àwọn tí wọ́n àwọn eré orí pápá yẹn, àwọn eré orí ìtàgé orí pápá, ó ti yé eyín ẹ̀yìn mi, pé òun jálù wọn tí wọ́n ń ṣe lọ́wọ́, tóun dẹ̀ mọ̀ wípé iṣẹ́ owó, iṣẹ́ ajé ẹ̀wù ni wọ́n ṣe débẹ̀. Tó bá wá yá, tán bá jáde, wọ́n á máa sọ pé iṣẹ́ kan takuntakun kan làwọn ń ṣe, influence yìí náà ni, kò sí nǹkan míì. Ọ̀rọ̀ yìí ó ti wá di nǹkan tó ti ń jà rìnrìn káàkiri orí ẹ̀rọ ayélujára báyìí, torí mo lérò pé ọmọkùnrin Nedu Ìgò tó bá mọ̀ pé ọ̀rọ̀ yìí máa di iṣu atayànyàn báyìí, yam pepper scatter scatter, mo lérò pé bóyá kò ní sọ ọ̀rọ̀ débẹ̀. Láìpẹ́ yìí ni àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní máa mú ẹni tí wọ́n fi kún èjì, tí wọ́n sọ pé dájúdájú ọ̀rọ̀ tí ọmọkùnrin yìí sọ, Ashmushi àti ọ̀rẹ́ rẹ̀ Nonz Miraj tí wọ́n jẹ́ gbajúgbajà influencer nílẹ̀ wa bí báyìí ni ọ̀rọ̀ náà, igbá ọ̀rọ̀ náà ṣí mọ́ lórí. Ẹ ti mọ̀ rẹ̀, àwọn èèyàn wa tó jẹ́ pé tí ọ̀rọ̀ kan bá ti ṣẹlẹ̀ báyìí, àwọn èèyàn máa ń dìídì lọ gbé shovel ni.
Wọ́n á wá bẹ̀rẹ̀ sí ní máa dig, dig, digging deep, wọ́n á máa dig káàkiri tó jẹ́ pé oríṣiríṣi ọ̀rọ̀ á máa jáde.
So everybody, if I do adverts, if I dey write caption, I'd always do, "Oh my babies, baby, let's do this." Now wait till una carry dey do Dino Berry, like say una dey like say you no get sense.
Senator Dino Melaye ti jáde láti wá sọ pé àwọn ò mọ àwọn obìnrin méjèèjì yìí rí, àti wípé gbogbo àwọn tí wọ́n bẹ̀rẹ̀ láti máa sọ gbogbo irú ìsọkúsọ báyìí kán máa gbáradì láti fi ojú ba ilé ẹjọ́. Ó yá o, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, kẹ́ máa gbáradì báyìí, ilé ẹjọ́ yá. Àwọn obìnrin méjèèjì yìí náà tí a mọ̀ sí Ashmusy àti Nurse Miraj, tí wọ́n jẹ́ gbajúgbajà influencers nílẹ̀ wa ń bìbà, àwọn náà ti jáde. Kódà gan wọ́n ṣe live video lórí ọ̀rọ̀ yìí, kábàámọ̀ pé ah, ọ̀rọ̀ yìí nǹkan tó kí ni nǹkan kí sẹ́sẹ̀ ràgó. Wọ́n ti jáde báyìí láti wá sọ wípé àwọn ń tà wọ́n o, àwọn ò mọ̀ kankan nípa gbogbo ọ̀rọ̀ yìí o, àwọn kò ń ṣe nǹkan tí àwọn ṣe nìyẹn o. Àwọn báyìí iṣẹ́ takuntakun làwọn ń ṣe, business deals àti endorsement lóríṣiríṣi làwọn ń gbà tí àwọn fi ń gbé gbogbo ilé ayé fàájì tí àwọn ń gbé yìí. Ẹ̀yin tèmi, ẹ gbọ́, kí lẹ̀yin rí sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Torí ah, ká má parọ́, ká má jalè, ṣe rí àwọn influencers wa, wọ́n máa ń oppress wa gan. Ah ah, èmi gan máa ń wonder pé ibo ló ti ń rówó yìí? Where are you seeing this money? Torí ah ah, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Kí ló ń ṣẹlẹ̀ gangan ná? Kí lẹ̀yin rí sí ọ̀rọ̀ yìí, ẹ̀yin olólùfẹ́ mi? Báwo lẹ ṣe rí sí? Àwọn wo ló ń parọ́ báyìí? Àwọn wo ló ń sòótọ́ láàrin àwọn èèyàn yìí? Ẹ má gbàgbé pé láìpẹ́ yìí ni obìnrin kan náà jáde láti wá fa ọmọbìnrin Papaya, tóun náà jẹ́ gbajúgbajà influencer ńlẹ̀ wa yìí, tó wá fà á lẹ́sẹ̀ tuurutu, tó sọ pé Dubai tó wá gbẹ̀yìn yìí, gbogbo àwọn mọ́tò tí wọ́n rent, èmi tẹ̀rù báwọn lọ ní gbogbo mọ́tò àṣà máa ń rent ẹ̀ ní. Èmi gan fẹ́ rent Bugatti báyìí àti Ferrari. Ẹ jọ̀ọ́, tó bá mọ bí tó ti ń rent, ẹ jẹ́ kí n gbọ́. Tí má tẹ̀ rent ẹ̀ fún bíi one year, àbí kí lẹ feel ẹ̀yin èèyàn mi? Ní ọmọbìnrin yìí sọ pé kán bá wọn bẹ Papaya o, torí wípé àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ oríṣiríṣi, àwọn ọkọ̀ bọ̀gìnì tí ó rent nígbà tó wà ní Dubai, kò tí ì san owó ẹ̀ tán. Ẹ̀yin èèyàn mi, ká máa fi ipá ká máa fi gbé àwọn ilé ayé yìí kò ń ṣe nǹkan tó dáa. Ó ní ibi tí ọwọ́ eku bá mọ báyìí, òun ló yẹ kó máa fi bọ́ ojú. Ìwọ̀nba káràkátà, ìwọ̀nba akitiyan tá a bá ń ṣe, ń tá a bá ń rí bẹ́ẹ̀, jẹ́ kó máa tẹ́ wa lọ́rùn. Ẹ má jẹ́ ká máa ṣe àyànjúràn káàkiri, ká tún wá máa nǹkan tó tiẹ̀ máa wá ń dùn èmi jù, tó máa ń bí èmi nínú jù ní pé, èwo ni tó jẹ́ pé ọ̀tọ̀ nìkan tẹ́ ń ṣe tẹ́ fi ń rówó, kẹ́ wá máa wá sórí ẹ̀rọ Instagram àti ẹ̀rọ Twitter, kẹ́ máa oppress àwọn èèyàn, kẹ́ máa sọ fún wọn pé ah, iṣẹ́ iṣẹ́ ni, iṣẹ́ takuntakun ni mò ń ṣe, hard work ni, hard work ni, grace ni. Àwọn kan àti ẹ̀ sọ pé ah, grace ni, ó rí ọ̀fẹ́ Jésù Kristi ni. Ah ah, why do you do that? Ah ah, yeah, why do you do that? Ẹ má máa parọ́, ẹ má máa parọ́, torí pé àwọn ọmọ kéékèèké tí wọ́n ń bọ̀ lẹ́yìn tó máa wò pé ah ah, tèmi náà bá ṣerú nǹkan báyìí, èmi náà. Ẹ má jẹ́ ká máa ṣì àwọn èèyàn lọ́nà nípa àwọn nǹkan tí à ń ṣe. Ẹ lórí ọ̀rọ̀ yìí náà ni àwọn èèyàn ti wá ń fa ọ̀gbẹ́ni Nedu káàkiri báyìí o, tán sọ pé ah, Mr Nedu, ìwọ kàn sọ pé ìwọ déédéé rìn, ó rìn kẹ́rẹ́ kẹ̀rẹ̀ kẹ́rẹ́, o kò já sí yàrá ẹnìkan ṣáá. Àá, ṣé wọn ò tilẹ̀kùn ni, àbí wọ́n ní kọ́kọ́rọ́ yàrá yẹn lọ́wọ́? Wọ́n ní kọ́kọ́rọ́ mọ́ṣúárì, òun ló ṣí, òun ló tì, Gàjí ti màrá. Àbẹ́yìn ni Mr Gàjí ni Mr Nedu tẹ̀ ń ṣí kọ́kọ́rọ́ tẹ̀ ń tì? Báwo lẹ ṣe já sí yàrá ìgan pàápàá? Ọ̀rọ̀ yìí ti jẹ́ nǹkan tó jẹ́ pé ah, bó ṣe ń fà síwájú ló ń fà sẹ́yìn. Àwọn kan wà lórí ọ̀rọ̀ àwọn obìnrin méjèèjì yìí pé ẹ̀yin lady, ẹ̀yin influencer yìí. Àwọn kan dẹ̀ wà lórí ọ̀rọ̀ ọmọkùnrin Nedu yìí tó ń sọ pé ọ̀rọ̀ tó sọ yìí, ó ní láti jáde padà kó wá yànnàná ẹ̀ dáadáa, kó jẹ́ ká mọ bó ṣe ń lọ gangan. Ṣó dìídì já wọnú yàrá yẹn ni, àbó òun ní extra key lọ́wọ́, àbó ní master key lọ́wọ́ tó fi wọlé, tó fi di pé ó bá àwọn obìnrin yìí àti senator yìí níbi tí wọ́n ti ń ṣe eré gèlè? Ẹ̀yin tèmi, gbogbo nǹkan tẹ́ bá rí nípa ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section. Ẹ jẹ́ ká mọ̀, ẹ jẹ́ kí lè ròyìn nípa ọ̀rọ̀ yìí. Kí ni nǹkan tẹ̀yin rí sí? Kí ni nǹkan tẹ́ lè rí sọ sí ọ̀rọ̀ yìí? Ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section.
Like at that time, I think he was even trending at that time. I can't remember. Sha. I sha see him from distance video as a celebrity video. Post by myself for my story. That was like how many years ago? That was the first and last time ever. I mean, I have never met this guy personally. We don't know each other. Stop forcing it on me. Put actual evidence of me and him on the bed together. It's not by force. Leave me alone. I will not be an Olosho. I don't want to be it, my guy. Stop forcing it on me. I don't know Dino. I don't know him.
Simple and short.
Period. Whatever I want, you can say.
See, my guy, post evidence of me and Dino on the bed. Proper evidence now.
With Amara.
You say we are knocking, me and Nonso and Dino.
Shake, shake, shake it, baby, shake, shake. I feel your vibration. Fine girl on my ocean.
Ẹ̀yin tèmi, lórí ọ̀rọ̀ gbàgbóòzì tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí náà la ṣì wà. Ọmọkùnrin gbajúgbajà olórin nílẹ̀ wa ń bì báyìí, Davido, àti cousin ẹ̀ Shina Rambo ni wọ́n ti a rí pé wọ́n ti unfollow ara wọn báyìí lórí ẹ̀rọ ayélujára Instagram. Kí ni nǹkan tó fa gbogbo ọ̀rọ̀ yìí? Nítorí sọ pé ẹ̀mí tí ẹ fẹ́ wàhálà fún Davido lọ́wọ́lọ́wọ́ báyìí, torí a kò fẹ́ máa gbọ́ àwọn nǹkan ayọ̀, àwọn nǹkan rere la fẹ́ máa gbọ́ nípa, a fẹ́ máa gbọ́ gbogbo àwọn rògbòdìyàn yìí. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ láìpẹ́ yìí? La gbọ́ pé ọmọkùnrin Shina Rambo yìí àti ìyàwó rẹ̀ ni wọ́n ní àwọn aáwọ̀ kan tí wọ́n ń fà débi pé ọmọbìnrin ó jáde lórí ẹ̀rọ ayélujára tó gbé àwọn àwòrán kan jáde tó ń sọ pé ọkọ òun ṣe gbá, ọkọ òun ṣàwo. Tẹ́ bá rántí nígbà náà lọ, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ máa ń bá ètò yìí lọ, a sọ̀rọ̀ débẹ̀ ńgbà yẹn, ta sọ pé ọmọbìnrin jáde tó ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa ọkọ rẹ̀ yẹn, Shina Rambo. Pàápàá gan àwọn èèyàn sọ̀rọ̀ nígbà yẹn pé àwọn ṣe wá jẹ́ ìsìn ló jáde tó wá ń sọ pé ọkọ ẹ̀ ṣe gbá, ọkọ ẹ̀ ṣàwo, ọkọ ẹ̀ ń ṣèyàn re. Ṣé nítorí pé bàbá ẹ̀ ṣẹ̀ṣẹ̀ jẹ gómìnà ni, àbí kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? Lórí ọ̀rọ̀ yìí náà ló ṣì ń fà látìgbà yẹn dì sín, débi pé nínú ọ̀rọ̀ yẹn a gbọ́ pé wọ́n dárúkọ Chioma eléyìí tó jẹ́ ìyàwó Davido. Lérò pé ọ̀rọ̀ yìí ni ó bí Davido nínú tó fi wò pé àá, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Tẹ́ bá ní nǹkan tí ẹjọ́ ń fà láàrin ara yín gẹ́gẹ́ bí lọ́kọ-láya, ẹ má dárúkọ ìyàwó tòun sí, torí pé ìyàwó òun jẹ́jẹ́ báyìí lọmọ Èkó ń lọ, jẹ́jẹ́ ara ẹ̀ ni ó máa ń lọ. Ọ̀rọ̀ yìí ni àwọn ọmọkùnrin méjèèjì yìí ni wọ́n fà tó fi di wípé wọ́n a rí pé wọ́n ti unfollow ara wọn lórí gbogbo social media. Àdúrà tí mo gbà ní wípé kọ́lọ́run bá wa jọ, kó bá wa pẹ̀tù sí àwọn méjèèjì nínú, torí pé nílé ayé yìí kò sí nǹkan kan tó dàbí ẹbí o. Téèyàn bá sọ pé kò sí bẹ́bí òun ṣe jẹ́, kò síbi téèyàn ti fẹ́ rí ẹbí. Kò sí nǹkan tó dàbí ẹbí, kò dẹ̀ sí nǹkan tó dàbí ẹ̀jẹ̀. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀, mo lérò pé Ọlọ́run ọba á jọ̀ọ́, á bá wọn parí gbogbo wàhálà tó bá ń ṣẹlẹ̀ ní. Fẹ́mi, orí ètò Bó Ṣe ń Lọ náà ni a ṣì wà. Mo fẹ́ fi àkókò yìí kí gbogbo àwọn ọmọ ọlọ́jọ́ ìbí tèmi pátápátá nílẹ̀ yìí àti lókè òkun. Ọkọ olólùfẹ́ wa Tóyìn Abraham tí ó jẹ́ gbajúgbajà òṣèré tíátà Kọ́láwọlé Ajẹ́wọlé, àwọn náà ń ṣe ọjọ́ ìbí lénìí. A kí yín, happy birthday sir, ìgbà ọdún ọdún kan ni. Bákan náà ni ọmọbìnrin gbajúgbajà olórin ilẹ̀ wa ń bíbà, Ọmáwùnmí tí a mọ̀ sí Ọmọ Wonder, ọkọ tiẹ̀ náà ń ṣe ọjọ́ ìbí lónìí, ìyẹn Tósìn Yusuf. Wọ́n dẹ̀ ti wá sí orí ẹ̀rọ ayélujára láti wá kí ọkọ wọn, olólùfẹ́ àwọn, wípé ó kú ọjọ́ ìbí tòní. A kí ẹ̀yin náà, happy birthday sir, ìgbà ọdún ọdún kan ni. Àti gbogbo ẹ̀yin tí a ò dárúkọ tí ẹ ṣe ọjọ́ ìbí lénìí, gbogbo wa nílé iṣẹ́ Kí la rí gbọ́, à ń kí yín pé ẹ kú ọjọ́ ìbí, ìgbà ọdún ọdún kan ni ọdún ayàbò.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kílárígbọ́ Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.